Sórí àtàrí òrí bí yẹ fóòrùn báwo kẹta ṣe gbọ́n tó ilẹ̀ ó mu.
Ìyàwó honourable rẹ̀ o, ta ni yóò fọwọ́ padà rẹ̀ lójú o? Ọkọ rẹ̀ gan honourable o tó bẹ́ẹ̀. Ohun tó bá ti sọ lábẹ́gẹ́.
O ti fẹ́ máa ṣe bíi pé ìwọ náà kú sílé. Jọjọjọjọ, abọ́ kíchìn yẹn ńkọ́? Kí ló ń ṣe ń bẹ̀? Alẹ́lẹ́ dìde lọ́fọ̀ọ́.
Àṣírí ọ̀rọ̀ yìí kò sẹ́ni tó yé. Ìyàwó honourable sinimá ńlá.
Ó ti jáde wà lórí YouTube.
Ìyàwó honourable sinimá ńlá.
Àwọn tún wò ní ó kọjá bẹ́ẹ̀.
Ìyàwó honourable sinimá ńlá.
Ìyàwó honourable, ikú tí ọ̀pọ̀ dẹ̀ ń bẹnu àpò èyí tí ọ̀pá gbẹ̀ngbẹ̀ lọ́rùn ebè. Délé Òdùlé honourable tó túlétúlé kọ́ bòkú lójú. Ó túlétúlé ó káyán funfun. Èèrà rẹ̀ gbé tójú. Remote control ayé honourable ń bẹ lọ́wọ́ ìyàwó ẹ̀ pẹ́kẹ́ gbọdọ̀ gbin. Honourable gbọdọ̀ pàṣẹ ìyàwó ẹ̀ dà. Ó ti sọkọ di nànà mú gbẹ̀wù dání. Ohun tó bá sọ lábẹ́ gé. Àfi tọ́nọ́rẹ́bù bá fẹ́ jẹ yẹn ní ṣùgbọ́n koríko máa gbóòórùn ara ẹ̀. Àwọn obìnrin sọ pé tó yàwó ọkùnrin lélẹ́yìí. Ẹ gbọ́ ṣé lóòótọ́ ni sọ wá dáa bẹ́ẹ̀. Sinimá ti fi ìyàwó honourable. Ó kọjá àfẹnuròyìn ẹjọ́. Sinimá tó kọ́ni lẹ́kọ̀ọ́ tó kọ́ni lọ́gbọ́n ni. Ìyàwó honourable, written and produced by Queen Latifat Adébáyọ̀, directed by Wasiu Owó Gausu, packaged by Owólabí Àjàsà, starring Délé Òdùlé, Queen Latifat Adébáyọ̀, Isiaq Sanusi Apá, Madam Sajẹ, Owólabí Àjàsà, Ẹni Afẹ́ Ẹni Ìtàn, Olú Olówó Gẹ̀mọ́ Arẹ́jà, Bíọ́lá Adékúnlé, Bọ́lájí Amúsàn, Mr Latin, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Ọláyẹmí Jimoh Yẹnkẹ́m, Kabiru Adéyínká Arínájà, Fúnmi Sọnọ́lá Yasapọ̀n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú múfì ìta àpàkọ́lé ẹ̀ ní ìyàwó honourable, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí tó ń trend. Ìyàwó honourable ni ó, àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀.
Jòkó síbẹ̀, má ṣe ranù kọjọ́ lọ tán. Jòkó síbẹ̀, má ṣe ranù kọjọ́ lọ tán.